Ẹ káàbọ̀ sínú weekly forex market analysis tí ó wà fún ọjọ́ 16 títí dé ọjọ́ 20 oṣù February, ìyẹn oṣù kejì ọdún 2026, ìyẹn 16th to 20th of February year 2026. Nínú weekly forex market analysis yìí, a máa gbé àwọn ọjà tó jẹ́ pé ó ṣeéṣe kárí àǹfààní rírà tàbí títà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. A máa wo àwọn technical key levels, support, resistance, demand, supply, àwọn order block zones, àwọn liquidity zone tó jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ ibi tó jẹ́ pé àwọn tí ó fẹ́ rà tàbí tí wọ́n fẹ́ tà tí wọ́n máa ti nífẹ̀ẹ́ sí láti wọlé. Tẹ́yìn ò bá mọ àwọn kan tá a mẹ́nubà, support, resistance, supply, demand, liquidity, order block, tẹ́ ń rò pé bóyá à ń pọ̀fọ̀ ni, rárá o, kò kí ń ṣe ọ̀fọ̀. Ìyẹn túmọ̀ sí pé ẹ ní láti wọlé fún ètò ẹ̀kọ́ níbi tí ẹ ti máa kọ́ bí ẹ ṣe máa ṣe àtúpalẹ̀ ní orí chart àti àwọn fundamental analysis. Bẹ́ẹ̀ ni, tí ó bá wù yín láti wọlé, ẹ pè wá sórí aago 09060201255. Fẹ́yìn tẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ pè wá sí orí +2349060201255. Fún ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ wá fún ètò ẹ̀kọ́, distance is not a barrier. Níbikíbi tẹ́ bá wà ní orílẹ̀-èdè àgbáyé, ẹ lè darapọ̀ mọ́ iléèwé Chart Empire Trading Academy. Ara àǹfààní tẹ́ tún ní pé ẹ tún máa gba àwọn fídíò tí a record, ìyẹn àwọn class tí a bá ṣe, a máa record ẹ̀, a send fídíò ẹ̀ fún yín, ẹ tún lè gbé yẹ̀wò ní àìmọye ìgbà tí ó bá wù yín. Bẹ́ẹ̀ náà ni ẹ tún ní àǹfààní sínú Trading Signals Community wa. Lẹ́ẹ̀kan sí, mo kí àwọn tó jẹ́ pé wọ́n jẹ àǹfààní àwọn trade tí a jù sílẹ̀ nínú free scalp trading signals community tí a gbé kalẹ̀ fún gold àti GBP USD ní ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ẹ kú oríire. Fẹ́yìn tó jẹ́ pé ẹ wá fẹ́ darapọ̀ mọ́ inú free gold and GBP USD scalping trading signals community yìí, ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò yìí. Fẹ́yìn tó jẹ́ pé ẹ nílò signals ní oríṣiríṣi market tí ó dálé lórí gold àti GBP USD nìkan, tẹ́ fẹ́ máa trade àbí index, commodity, forex, crypto, stocks, ìyẹn ẹ máa ní àǹfààní sí àìmọye àìlóye trading signals. Ẹ wo VIP trading signals link tó wà lábẹ́ fídíò yìí, tàbí kẹ́ darapọ̀ mọ́ iléèwé wa, ìyẹn VIP mentorship student, tó máa fún yín ní oore ọ̀fẹ́ láti lè darapọ̀ mọ́ inú VIP trading signals community wa láì sanwó. Ní báyìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ní ọ̀sẹ̀ yìí, mo ní àwọn currency, àwọn owó orílẹ̀-èdè nínú ọjà forex tó jẹ́ pé a máa gbé yẹ̀wò, a tún máa fi góòlù ká ẹsẹ̀ gbogbo ẹ̀ nílẹ̀. Bẹ́ẹ̀ ni, ní alákọ̀ọ́kọ́, a lọ wo GBP paired against USD. GBP paired against USD, a wo weekly chart. Kí ni ọjà ti ṣe ní ọ̀sẹ̀ tí a lò tán yìí? Tá bá wo ọ̀sẹ̀ tí a lò tán yìí, máa rí pé àwọn tí wọ́n ń rà wọ́n jìjàgbara díẹ̀, ṣùgbọ́n àwọn tí ó ń tà wọ́n sì jáwé olúborí. Tá bá rí pé chart tí ó wà níbí gẹ́gẹ́ bí weekly chart, a máa rí pé ọ̀sẹ̀ tí ó kọjá ló di pé eléyìí tí a lò tán yìí, a máa rí pé àwọn tó tà ní wọ́n mú ọjà lọ sí ìsàlẹ̀, ṣùgbọ́n àwọn tí ó ń tà ní ọ̀sẹ̀ tí a lò tán yìí, wọ́n tiraka láti gbé ọjà lọ sókè, ṣùgbọ́n agbára àwọn tó ń tà ṣì wà nínú ọjà. Ní ká lọ sí orí àkókò tí ọjọ́, ìyẹn ti day chart. Tí a bá wo day chart, a máa rí pé a sì rí pé bullish market structure ní GBP USD sì ń gbé lọ. Bẹ́ẹ̀ ni, ó sì ń gbé bullish market structure lọ. Nígbà yẹn, ká lọ wo 4 hour chart. 4 hour chart yìí ni ẹ máa lò fún market structure gẹ́gẹ́ bí swing trading concept, torí pé weekly forex market analysis ni a pè fọ́nrán yìí. Ìyẹn túmọ̀ sí pé à ń wo ọjà gẹ́gẹ́ bí ọ̀nà tí àwọn swing trader tó máa fi wo ọjà, tó máa fi máa ṣe projection fún ọjà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ìyẹn túmọ̀ sí pé weekly forex market analysis, a bẹ̀rẹ̀ ní àtòrí weekly chart, àwa máa lo 4 hour gẹ́gẹ́ bí market structure wa. Tá bá lọ sí 4 hour chart, a máa rí i pé bullish market structure ni a ní. Ní alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé ọjà yìí yẹ̀wò ní àti ibi tó ti lọ sí òkè ní apá àsàlẹ̀ ní 1.33399. Tẹ́ bá wo orí àwòrán tí ó wà níbí, ẹ máa rí i pé a ní break of structure kan lọ sí ìsàlẹ̀, a wá ní sweep ní apá ìsàlẹ̀ níbí, ìyẹn ní 1.33623. Ìyẹn sọ fún wa pé demand, àwọn èèyàn tí wọ́n rà níbí, wọ́n gbé owó tó pọ̀ wọnú ọjà, òun ló ṣe jẹ́ kí ọjà lọ sí òkè. Lẹ́yìn yẹn, a ní internal market structure shift, a tún wá lọ ní external market structure shift. Lẹ́yìn ìgbà yẹn, a wá ní change of character. Ìyẹn sọ fún wa pé ọjà ti ń ṣe lòdì sí bí ó ṣe ń hùwà tẹ́lẹ̀, ìyẹn ní change of character. External market structure sọ fún wa pé ọjà ń fi àwọn àpẹẹrẹ wọn wípé ó ti fẹ́ máa ṣe ìlòdì, ṣùgbọ́n àti rí i pé ó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n change of character sọ fún wa pé ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣe ìlòdì sí ibi tí ó ń bá lọ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tí ẹ ti mọ̀ change of character, EMS tàbí internal tàbí sweep BOS, ìrìn àjò yín sì jìnnà gan, ó sì pọ̀ gan. Ẹ wọlé fún Ètò ẹ̀kọ́ níléèwé Chart Empire Trading Academy, kẹ́ bá lè mọ gbogbo àwọn terms, àwọn ọ̀rọ̀ tí a ń lò wọ̀nyí tí ẹ rò bóyá ọ̀fọ̀ ni, kò kí ń ṣe ọ̀fọ̀. Bẹ́ẹ̀ ni, tá bá tẹ̀síwájú, a máa rí i pé tẹ́ bá wo apá ìsàlẹ̀ ń bí, a ní kan tí a ń pè ní order block níbí ṣẹ́rí. A tún wá ní àlàfo tí ó pọ̀ níbí tí a ń pè ní fair value gap. Tẹ́ máa wo bí òun ní àwọn kan ń pè ní demand structure. Bẹ́ẹ̀ ni, demand wà níbí. Tẹ́ bá wo bí, ẹ máa rí pé níbí ni ọ̀pọ̀lọpọ̀ owó tó jọjú tó ti wọlé fún rírà níbí fún àwọn tó ń rà, yẹn bullish. Ọjà gbéra lọ sí òkè, ọjà padà wá síbí, a break structure níbí tẹ́ pé a lè sọ wípé kò change of character náà ni. Ṣùgbọ́n tá bá ní ká wo ibi tí ọjà yìí ti ń bọ̀ ní àti ìsàlẹ̀ ní ìrìn àjò ẹ̀ ní 20th of November ọdún tó kọjá, ìyẹn 2025, a máa rí i pé break of structure ni a fẹ́ pé bí. Tẹ́ bá pè bí ní break of structure, bẹ́ẹ̀ nìyẹn túmọ̀ sí pé ẹ̀ ń wọjà ní àti àtẹ̀yìnwá ní àti ọdún tó kọjá. Ṣùgbọ́n tẹ́ bá pè bí ní change of character, yẹn túmọ̀ sí pé ẹ̀ ń wọjà ní àti 19th of January ọdún tí a wà yìí. Eléyìí tẹ́ bá fi síbi bóyá change of character ni tàbí break of structure, ó correct. Bẹ́ẹ̀ ni. Now, nǹkan tá a ṣàmọ̀ ni pé ọjà fọ́bì kọjá pẹ̀lú agbára tí ó pọ̀, ìyẹn strong bullish momentum. Ọjà padà wá retrace síbí, àtúwárí bounce off. A trade eléyìí náà nínú Trading Signals community wa fún àwọn tó jẹ́ pé wọ́n swing trade. Congratulations fún yín. Yẹn ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn nìyẹn. Ó la ṣe sọ wípé ẹ̀yin tó jẹ́ pé ẹ ti darapọ̀ mọ́ Trading Signals community wa, ẹ̀ ń pàdánù. A ní ti ọ̀fẹ́, a tún ní ti VIP tẹ́ máa sanwó fún. Ẹ̀yin tó jẹ́ pé ẹ tí ì fẹ́ wọlé fún ilé tẹ́ máa sanwó fún, ẹ lè darapọ̀ mọ́ ti ọ̀fẹ́, ìyẹn tá a ti máa ń scalp gold àti GBP USD. Ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò yìí kẹ́ bá lè darapọ̀ mọ́ free scalping gold and GBP USD trading signals community wa. So kí la wá ń wá ní ọ̀sẹ̀ tàbí kí ni à ń rò tó ṣeé ṣe kí ó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá? Ní alákọ̀ọ́kọ́, àwa ò fẹ́ sọ fún ọjà ibi tó yẹ kó lọ, ṣùgbọ́n a kàn ń wo àwọn nǹkan tó ti ṣe sí àtẹ̀yìnwá. À ń wò bí ó ṣe ṣe, bóyá ó lè fi àwọn nǹkan tó ti ṣe sí àtẹ̀yìnwá kó wá fi ṣe wà sí ní ọjọ́ iwájú. Bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé a lọ wo history, a lọ wo ìwé ìtàn GBP paired against USD. Eléyìí náà ni à ń pè ní technical analysis, price action. Ṣẹ̀wárí kan tá à ń wò bí ni pé tí a bá wo bí dáadáa, máa rí pé kò fi bẹ́ẹ̀ sí rírà kan tó jọjú bí. A kàn rí pé ìfigagbága ń lọ ní àárín àwọn tó ń rà àti àwọn tó ń tà nínú ọjà ń bì ní. Àwọn kan tá à ń wá ní ọ̀sẹ̀ tó yá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní pé ó ṣeé ṣe kí ọjà kó bounce wá sí 1.34509. Ní alákọ̀ọ́kọ́, tẹ́ bá wo chart ń bí, bullish ni. Now, ó tún ní àwọn irinṣẹ́ kan tá à ń pè ní Fibonacci retracement tool. Fẹ́yìn tó jẹ́ pé ẹ tí mọ̀ Fibonacci retracement tool, àní ẹ ṣì ń pàdánù. Ó sì ní àwọn kan tó yẹ kẹ́ ẹ mọ̀ tó di pé ẹ máa trade. Trading ò kí ń ṣe scam, kò kí ń ṣe owó jìbìtì, kò kí ń ṣe jìbìtì. Ẹ kàn nílò ìmọ̀ tó pé tó yẹ ni láti lè máa mọ̀ bí ẹ ṣe máa ṣàtúpalẹ̀, láti lè máa ṣe ìpinnu nínú ọjà. Fibonacci jẹ́ irinṣẹ́ tó jẹ́ pé a máa fi ń ná ọjà. Bẹ́ẹ̀ ni, a máa fi ń ná ọjà ni. Tẹ́ bá wo kan tí ó wà ní báyìí pé a fẹ́ rà ní apá òkè, tẹ́ bá tún fẹ́ rà ń bí, a fẹ́ rà níbi tó jẹ́ pé kò ti sí àwọn tó ní agbára láti sún ọjà lọ sí òkè. Bẹ́ẹ̀ ni, a wá lo Fibonacci wa ní àti ìsàlẹ̀, ìyẹn ìpìlẹ̀ ọjà, ìpìlẹ̀ ibi tí ọjà ti lọ sí bullish lọ sí òkè. Tẹ́ bá wo apá ìsàlẹ̀ bẹ́ẹ̀, máa rí pé mo fa ìlà horizontal kan, ìlà gbọ́rọ̀ kan tó gùn ní àti ọ̀tún lọ sí òsì tó jẹ́ àwọ̀ ọsàn, ìyẹn orange colour. Mo fà sí abẹ́ ń bí. Mo tún wá fa ìlà tó jẹ́ colour ọsàn, ìyẹn àwọ̀ ọsàn orange, ní àti apá òsì tàbí àlàáfíà lọ sí apá ọ̀tún. Ṣẹ̀rí báyìí, ìyẹn sọ fún wa pé eléyìí ni origin bullish market structure wa, ìyẹn ìpìlẹ̀ ibi tí àwọn tó ń rà tán ti gbé ọjà lọ sí òkè. Eléyìí wá sọ fún wa pé òpin ibi tí àwọn tó ń rà tí wọ́n dé. Ṣẹwárí, a wá fa Fibonacci wa ní àti ìpìlẹ̀ lọ sí òpin, ìyẹn from higher low tó wà ń bí lọ sí higher high tó wà ń bí. A wá rí i pé Fibonacci wa sọ fún wa pé 0.8 wa tàbí 0.786 wa, ó faramọ́ tàbí ó ní ìrẹ́pọ̀ pẹ̀lú order block tí ó wà ní 1.34509. Eléyìí sọ fún wa pé a ní confluence factor, a ní ìrẹ́pọ̀ tí ó pọ̀ tó ju ẹyọ kan lọ, a ní bí méjì mẹ́ta ìrẹ́pọ̀ tó ṣẹlẹ̀ ń bí. Ìyẹn ni à ń pè ní confluence factor. Eléyìí wá sọ fún wa pé ṣe rí ibi tí mo fàlà sí yìí, tí mo fa grey box yìí, ó sọ fún wa pé a ní ìrẹ́pọ̀ tó pọ̀. Ìyẹn sọ fún wa pé there is higher probability zones níbí tàbí higher probability setup zone níbí. Bí ara àpótá fi ń sọ pé a máa ṣe sùúrù nìyẹn. Tí ọjà bá lè padà wá síbi, àwọn tó fẹ́ rà wọ́n máa fẹ́ gbé owó tó jọjú, tó dá, tó ní agbára, tó nípọn wọnú ọjà. Ìyẹn tí ọjà bá débí ni o. A tún wá ní level kan tó wà ní 0.6, ìyẹn golden retracement level tí a ń pè ní golden retracement tàbí golden number ní orí Fibonacci tool wa. Eléyìí sọ fún wa pé tí ọjà bá débí náà, ó ṣeé ṣe kí àwọn tó fẹ́ rà kàn fẹ́ ṣe kíni, kàn fẹ́ ṣe bí sweep of liquidity ń bí. Ṣùgbọ́n tí ò bá ṣẹlẹ̀, ó ṣeé ṣe kí ọjà kó ṣe kíni, kó lo ibi as gẹ́gẹ́ bí inducement, ẹ̀tànjẹ nínú ọjà, láti wá lo bí gẹ́gẹ́ bí the main point of interest, ibi tó yẹ pé agbára ti máa wọlé fún rírà ní ọjà láti wá lọ sí apá òkè. Bẹ́ẹ̀ ni àwọn kan tí a ń wò nínú market ní orí GBP USD ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Báyìí, ká lọ sí orí Euro paired against USD. Chart euro paired against USD ní tí a bá wò dáadáa, bullish, òkè òkè ní ojú ẹ̀ ń wò. Kí ni àwọn kan tá a ń wá fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀, fún 16th to 20th of February 2026, nínú ọjà forex ní orí euro paired against USD? Tá a bá wo chart tó wà níbí, a máa rí pé ọ̀sẹ̀ tó kọjá, àwọn tí wọ́n rà, wọ́n tiraka, ṣùgbọ́n wọn ò fi agbára tó pọ̀ wọnú ọjà. Báyìí, wá lọ sí orí day chart. Ní orí day chart, a rí pé bullish market structure náà ní àárín bí, ṣùgbọ́n a ti ń rí bí ìfigagbága tó wáyé ní àárín àwọn tó ń rà àti àwọn tó ń tà ní àti ọjọ́ 1 oṣù keje, July ọdún 2025, lọ sí 26th of January, ìyẹn January ọdún 2026 tí a wà yìí, ló di pé àwọn tó ń rà, wọ́n fọ́ ọjà lọ sí, wọ́n gbé ọjà lọ sí òkè. Ìgbà tí ọjà dé òkè tí ó wà ní 1.20837, ọjà ṣègbè wá sí ìsàlẹ̀. Ṣùgbọ́n tá a bá ní ká wò dáadáa, origin bullish market structure tàbí àwọn tó rà, ìpìlẹ̀ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn àjò wọn ni ó wà ní 1.15785. Wọ́n sún ọjà lọ sí 1.20834, ló di pé ìrẹ̀wẹ̀sì wá sínú ọjà. Àwọn tí ó ń ta, wọ́n bẹ̀rẹ̀ sí ń darí ọjà wá sí ìsàlẹ̀. Wọ́n darí ọjà wá sí ìsàlẹ̀ sí ibi tá à ń pè ní break of structure, ìyẹn tí ó wà ní 1.18022, ló di pé àwọn tó ń rà, wọ́n tún wọnú ọjà, wọ́n tún sún ọjà lọ sí òkè. Tá a bá wo chart dáadáa, máa rí pé a ní àwọn àwòrán oríṣiríṣi tí mo yà síbí. Jẹ́ ká lọ sí orí wákàtí 4, ká lọ wò orí àkókò ọjọ́ kan ní, ṣùgbọ́n ká lọ sí orí wákàtí 4, ká tún lọ wo àwọn market structure tí ó wà ní orí 4 hour chart gẹ́gẹ́ bí swing trader. Tá a bá wo 4 hour chart, tá a bá rí chart dáadáa, máa ní pé bullish market structure ni ó sọ fún wa ọjà yìí ń lọ sí òkè òkè ni. Tá a bá tún wá sun sínú dáadáa, tá a gbé àgbéyẹ̀wò dáadáa, tá a zoom in, a máa rí i pé a ní àwọn àwòrán kan bí tó jẹ́ pé mo sọ pé tí mo yà síbi break of structure lọ sí ìsàlẹ̀, ṣùgbọ́n padà wá da sweep, a sweep liquidity kan bí. Tí ẹ bá wò ó, mo sọ fún yín pé ẹ̀yin tẹ̀ tí mọ̀kàn tó ń jẹ́ sweep, ìrìn àjò yín ṣì pọ̀ o, ìrìn àjò yín ṣì pọ̀. Ẹ wọlé fún ètò ẹ̀kọ́ níléèwé Chart Empire Trading Academy. Ẹ̀yin tẹ́ bá ti wọlé náà, ṣe rí àwọn sweep of liquidity, grab, àwọn manipulation, inducement, àwọn kan tí à ń sọ breaker block, àwọn fractals lóríṣiríṣi, ó wà ní abẹ́ advanced market analysis tí a máa gbéyẹ̀wò ní advanced class wa. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe àwọn concept yìí, ẹ̀yin láti wọlé fún training oṣù 8. Oṣù 4 alákọ̀ọ́kọ́ ní beginners to expert level. Ẹlẹ́kẹrin, oṣù 4 tó kù ní from expert to advanced level. So ẹ̀yin tẹ́ ti wà nínú ètò ẹ̀kọ́ níléèwé Chart Empire Trading Academy, tẹ́ bá ti parí oṣù 4, ẹ tún máa ní láti lọ sí oṣù 4 sí láti tún lọ kà kún ìmọ̀, láti tún lọ wá kún ìmọ̀ tí ẹ ti ní ní oṣù 4 tí ẹ ti kọ́kọ́ ṣe. Ìyẹn túmọ̀ sí pé ẹ tún ṣe oṣù 4 sí. Ní báyìí, tẹ́ bá wò dáadáa, a rí pé bullish market structure ní ọjà ń lọ. Ní báyìí, ọjà tí wá ṣe kí ni, ó ti ní ìrẹ̀wẹ̀sì. A ti rí pé ọjà ti ń rìn rádaràda, àmọ́ bí gan tó ń lọ pàtó mọ́. A ti ń rí pé ó ti ń rẹ àwọn tó ń rà, ń rẹ àwọn tó ń tà náà níbí. Tá bá wo bí dáadáa, a ní volume, a ní momentum. Ìyẹn ni mo tẹ̀ ń tẹnu mọ́ níbi ìwọ̀nba ọ̀sẹ̀ 2 tàbí ọ̀sẹ̀ tí a lò tán yìí wípé tí ò bá sí momentum ní market yìí, a lè sọ pé a fẹ́ rà, torí pé tí ò bá sí àwọn alágbára nú ọjà, ó máa nira fún ọjà láti lè rìn lọ sí òkè. Bẹ́ẹ̀ ni, àwọn alágbára ló ń darí ọjà. Owó tí èmi àtẹ̀yìn ní, 1,000, 10,000, 100,000, $1 million, $10 million, kò lè jẹ́ kí ọjà yìí kó rìn. Bẹ́ẹ̀ ni, àwọn tó ní owó nílọ́po 100 bíi 100 million, 500 billions of dollars, àwọn tí $100 million gan sì kéré nínú ọjà forex, torí a sọ pé nínú forex, ọjà tí ń lọ sí bíi almost 7.8 point trillions dollars ní ojoojúmọ́, rírà títà tó ń lọ. Tá bá sọ pé kan tí ń súnmọ́ bíi $8 trillion, mélòó wá ní $100 million? Mélòó wá ní $1 billion? So ìyẹn sọ fún wa pé $1,000 wa, 10,000, $1 million wa, àti ẹ̀ àárí àwa wọn, àárí wọn nínú ọjà rárá ni. Bẹ́ẹ̀ ni. So ìlà ṣe máa sọ wípé volume, momentum, ó sọ fún wa pé àwọn alágbára tí wọ́n ní billions of dollars, wọ́n tún wọnú ọjà. A dẹ̀ fẹ́ máa ṣe kí ni? A fẹ́ máa wọlé nígbà tí àwọn alágbára ìtàn máa ti wọnú ọjà. Tẹ́ bá wo orúkọ tó wà níbí báyìí, kò sí àwọn alágbára inú ọjà. Àwọn tó ń ta dòdò, bọ̀lẹ̀, ẹ̀pà, ata, rodo, tomatoes, ẹ̀fọ́, Maggi, iyọ̀, àwọn ló wà ní ọjà yìí. Àwọn tó ń ta ọjà ńlá, tí wọ́n ń ta ọjà, tí wọ́n ń ṣe business olówó ńlá, wọn sínú market ń bí. So ó wá kù sí ọwọ́ yín. Tẹ́ bá fẹ́ máa ta dòdò, ata, rodo, gbogbo ẹ̀, ọwọ́ yín ló kù sí. Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí tí ọjà ò bá wá sísàlẹ̀ ń bí síbi tí mo fà tí ó wà ní 1.174 yìí, tí ó jẹ́ bí order block ń bí fáwọn tó jẹ́ pé wọ́n ṣe SMC tí mo ní pé ẹ máa ṣe nínú advanced market training.
Tẹ́ bá ti parí oṣù 4 tí ẹ kọ́kọ́ bá wọlé fún beginners to expert, ẹ tó wá máa ṣe àwọn advanced training. Ṣe rí bí order block tó wà níbí, tí ọjà ò bá débẹ̀ dáadáa, a ti lè sọ pé a fẹ́ máa wá oore ọ̀fẹ́ rírà tàbí títà. A tún wá ní àwọn level kan tó wà ń sàlẹ̀ níbi tó jẹ́ pé demand ni, tí àwọn kan máa ń pè ní origin flow, origin flow demand. Ṣé báwo bí n sọ fún wa pé eléyìí ọgán ní ìpìlẹ̀ orísun order block tí ó wà níbí. Orísun order block yìí òun ní níbí, ìyẹn ni origin. Ó ṣeéṣe kí ọjà kó ṣe kí ni, kó lo order block tó wà níbí gẹ́gẹ́ bí inducement, kó ṣe kí ni, kó tán àwọn èèyàn jẹ nínú ọjà. Ìyẹn túmọ̀ sí pé àwọn tó bá fẹ́ rà níbí o, ó ti mọ̀ pé àwọn wọ́n ti lúgọ síbi pọ́n fẹ́ rà, ó lè lo bí gẹ́gẹ́ bí inducement, kó ṣe kí ni, kọjá wá wá síbi, kó ṣe kí ni, kó ṣẹ̀ wá lọ sí apá òkè. Ìyẹn ni àwọn kan tó ṣe pé ó ṣeé ṣe kí ọjà ṣe nínú euro paired against USD, ṣùgbọ́n kò sí guarantee kan pé ọjà máa ṣe bẹ́ẹ̀. Òun la ṣe sọ pé trading ò kí ń ṣe copy and paste. A ní láti understand nǹkan tí ọjà ń sọ fún wa. Ọjà lè débi bí kò ṣe kí ni, kó lo bẹ̀ kó gbà lọ sí òkè, tàbí kó ṣe kí ni, kó lo bí gẹ́gẹ́ bí páńpẹ́, gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé, kó wá sí ìpìlẹ̀ tàbí orísun tó wà níbí tó wà ní 1.1700, kó ṣe wà lọ sí òkè. Ohunkóhun tí ọjà yìí bá ṣe, ẹ̀yin tẹ́ bá wà nínú Trading Signals community wa, tàbí tẹ́ bá wà nínú VIP mentorship program wa, tẹ́ ti wọlé fún ètò ẹ̀kọ́ níléèwé Chart Empire Trading Academy, a máa fi tó yín létí. Ẹ fọkàn yín balẹ̀, a wà pẹ̀lú yín. Ní báyìí, yẹ ká lọ sí inú ọjà tí ó kàn, tí ó jẹ́ Australian dollar paired against USD. Australian dollar paired against USD, a bẹ̀rẹ̀ ní orí àkókò ti ọ̀sẹ̀, ìyẹn weekly chart. Tẹ́ bá wo Australian paired against USD, a ní resistance kan tó jẹ́ pé ọjà ti fara kàn ní ọ̀sẹ̀ tí a lò tán yìí. Tẹ́ bá wò dáadáa, a ní resistance kan tó ní agbára tó wà ní 0.71239. Resistance yìí òun ni ó ti wáyé ní àti ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 2022, ìyẹn 8 of August year 2022. Tá bá tún wo 23rd of January 2023, a máa rí i pé ó tún jẹ́wọ́ agbára gẹ́gẹ́ bí resistance, ìyẹn resistance ibi tó jẹ́ ìdínà fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ sànjà lọ sí òkè, ìyẹn àwọn tó fẹ́ rà, ìdínà wọn ó wà ní level yìí. Ọjà tó wá padà farakàn ní ọ̀sẹ̀ tí a lò tán yìí, òun lè ṣe pé owó orílẹ̀-èdè Australia àti USD wọ́n tiraka láti fọ́ level yìí, ṣùgbọ́n àwọn tó rà wọ́n kùnà, torí pé resistance yìí ó jẹ́ resistance tó ti wà ní àti ọjọ́ pípẹ́. Òun ni à ń pè ní long term resistance, long term resistance structure. Bẹ́ẹ̀ ni, báyìí àwa lọ sí orí àkókò ti day chart. Tí a bá lọ sórí day chart, a máa rí i pé day chart fún wa nìkan bí sweep, ṣùgbọ́n kò ń ṣe sweep. Àwọn tá a bá ti ṣe sweep dáadáa, a máa rí pé kan tó wà bí kò ń ṣe sweep, ẹ̀tànjẹ lásán ni, ó kàn fara mọ́ sweep ni. Òun la ṣe máa ń sọ pé ààbọ̀ ẹ̀kọ́ ò dáa, ààbọ̀ ẹ̀kọ́ máa ń pààyàn ni, ó máa ń fún èèyàn ní wàhálà ni. Ká kọ́ ẹ̀kọ́, ká kọ́ tán dáadáa, kó yé wa dáadáa, òun ló ṣe kókó jùlọ. Òun la ṣe máa ń fún àwọn akẹ́kọ̀ọ́ wa ní ìdánwò, ká lè rí pé kan tí à ń kọ́ wọn níléèwé Chart Empire Trading Academy pé ó yé wọn dáadáa. Àtúnṣe ìdánwò fún wọn, àtún fún wọn certificate, yẹn túmọ̀ sí pé wọ́n kọ́, wọ́n mọ̀, wọ́n yege. Bẹ́ẹ̀ ni, ní báyìí ṣe máa rí eléyìí ò kì í ṣe sweep rárá, kò kì í ṣe sweep. Ní báyìí kan rí pé ọjà ń lọ sí òkè ni. Báyìí ká lọ sí orí 4 hour chart. Tá bá rí 4 hour chart, ṣe rí kan tó jẹ́ kọjá lọ sí òkè ń bí tó wà ní 0.69076. Fẹ́yìn tó jẹ́ pé ẹ ti ṣe candlestick pattern, ẹ máa rí pé bullish pin bar ní. Bullish pin bar yìí ó sweep liquidity ní apá ìsàlẹ̀ ń bí. Ṣe máa rí bíbí gẹ́gẹ́ bí demand, ibi láti ní breakout, ìyẹn gapping up, àtúwá ní test ń bí gẹ́gẹ́ bí support. Mo ṣàlàyé pé tí a bá ti rí ibi tó jẹ́ pé ọjà farakàn ní ìgbà méjì ní abẹ́, kò tí jẹ́ support. Tí a bá ti rí ibi tí ọjà farakàn ní òkè nígbà méjì, kò kí ń ṣe resistance. Tí ọjà bá fi ara kan bìkan ní ìsàlẹ̀ tó lọ sí òkè, demand ni. Tí ọjà bá fi ara kan bìkan ní òkè tó lọ sí ìsàlẹ̀, supply ni. Fẹ́yìn tó jẹ́ pé àwọn kan tí mo sọ yóò ti yé yín, ẹ wọlé fún ètò ẹ̀kọ́ níléèwé Chart Empire Trading Academy. Ẹ pè wá sórí 09060201255. Tí ẹ bá sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ pè wá sórí +2349060201255. Ẹ tún lè bá wa chat ní orí WhatsApp tàbí Telegram. Ṣé wá wo bí a ti ní sweep a lọ sí òkè? Ṣé bá wo bí èmi ò lè kà sí sweep. Tẹ bá wo, tó bá yẹ pé sweep ní, ó yẹ kí market kó ṣe kí ni, kó ṣàn dáadáa wá sí ìsàlẹ̀, because tá bá wo level tó wà ń bí, level tó wà ń bí òun ló fún wa ní breakout tó ṣẹlẹ̀ lọ sí òkè ń bí. Tá bá wo level tó wà ń bí, a lè pè níbi internal higher low, internal higher low ní. Tá bá wo internal higher low yìí, a máa rí pé ìgbà tí market ń sweep bọ̀, ó yẹ kí market kó ṣe kí ni, kó kọjá higher low yìí, kó ṣe kí ni, kó destroy ẹ̀, kó bàjẹ́. Tí ọjà ò ti lè bàjẹ́, a lè pè ní sweep. Bẹ́ẹ̀ ni, ẹ máa rí pé level ṣe kí ni, ó sì ń fún àwọn tó fẹ́ rà Ní àǹfààní, ó sì ń fàájọ àwọn tó fẹ́ rà mọ́ra. Ṣẹ́rí bó ṣe ń fún wọn ní gẹ́gẹ́ bí demand? Ẹ máa rí pé tọ́jà bá ti wọnú bí, á tún reject ẹ lọ sókè. In fact, ìgbà mẹ́ta la ti ní rejection: one, two, three. Ìgbà tọ́jà máa wá sí parí ní ọjọ́ Friday ta ló tán, ẹ máa rí pé àwọn tó ń tà, wọn ò lè fọ. Ìyẹn sọ fún wa pé demand ṣì wà ń bí, demand ó ṣì wà ń bí. Eléyìí ò kì í ṣe sweep. Kí làwọn wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní orí AUD paired against USD? Ní alákọ̀ọ́kọ́, ó ṣeé ṣe kọjá kó ṣe kí ni, kó lọ sókè, kó ṣe lọ fún wa ní double top liquidity. Fẹ́yìn tó yẹ pé ẹ ti wọnú advanced training, ẹ mọ̀ kọ́ tá ń pè ní tops liquidity, tàbí ẹ̀yin tó yẹ pé ẹ ṣẹ̀ wọlé fún ètò ẹ̀kọ́, tẹ́ ṣe wà ní beginners to expert, ẹ máa rí àwọn kan tá à ń kọ́ ní abẹ́ chart pattern tá à ń pè ní chart pattern tí à ń pè ní double top. Ó ṣeé ṣe kí ọjà kó lọ ṣe double top níbí, ṣùgbọ́n ó tún ní àwọn kan tó tún lè ṣe ní double top tó ń jẹ́ liquidity tops. Ẹ má worry, ẹ sì máa débẹ̀. Ó ṣe kó ṣe kí ni, kó wá jẹ́ kí ọjà kó wá sí ìsàlẹ̀. Ṣùgbọ́n tẹ bá wo ní market tó wà ń bí, tá bá ní ká wò dáadáa, ọjà yìí ń lọ sí òkè ni, òkè òkè ló ní ojú ẹ̀ ń wò. Tá bá fẹ́ wá ṣe ìlòdì sí rírà tó ń lọ nínú ọjà yìí, a gbọ́dọ̀ rí ìṣeléṣe tó ní agbára gan nínú ọjà. Ìyẹn túmọ̀ sí pé a gbọ́dọ̀ rí agbára tó wáyé ní ọwọ́ àwọn tó ń tà, tí a rí pé ó fi hàn dáadáa yìí pé wọ́n rí ìdìfẹ́ sún ọjà yìí lọ sí ìsàlẹ̀. Òun la ṣe sọ wípé a àti rí ìṣeléṣe tó ní agbára ń bí. Bẹ́ẹ̀ ni, a àti rí. Tí ọjà bá fẹ́ ṣe ìlòdì síbi tó ń bá lọ, a gbọ́dọ̀ rí ìṣeléṣe tó ní agbára, a gbọ́dọ̀ rí powerful destruction, obvious destruction, tàbí ká rí àpẹẹrẹ tó jọjú, tó hàn dáadáa wípé bẹ́ẹ̀ ni, àwọn tó fẹ́ ṣe ìyípadà sínú ọjà yìí, wọ́n wọlé pẹ̀lú agbára, pẹ̀lú ìbínú ni. Àti rí ìbínú bí. Bẹ́ẹ̀ ni, ó ṣe ṣe kí ọjà kó ṣe kí ni, kó sì máa lọ ní ìfigagbága ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n àwọn ibi tí a ti máa wá tó ṣeé ṣe fún rírà láti wọlé ni pé demand tàbí support tí a ní nísàlẹ̀ ń bí. A ní support kan bí. Ó ṣe kí ọjà kó ṣe kí ni, kó bounce wá síbí, tàbí kí ọjà kó ṣe kí ni, kó fọ́ bí, kó tẹ̀síwájú lọ sí òkè. Bẹ́ẹ̀ ni, ọjà lè tẹ̀síwájú nínú ibi tó ń lọ. Nǹkan tó sọ fún wa ni pé ó lè ṣe bí ayé kó tẹ̀sí bí, kó continue, kó máa lọ. Ṣùgbọ́n currency pair wà ní orí àwọn ọjà tí à ń wò fún orí ọ̀fẹ́ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ohunkóhun tí a bá fẹ́ ṣe àfihàn àwọn akẹ́kọ̀ọ́ tó ti wọlé fún ètò ẹ̀kọ́ níléèwé Chart Empire Trading Academy láti lè wọlé náà fún ètò ẹ̀kọ́, láti lè máa jàǹfààní trading signals, swing trading signals, ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò tó sọ wípé mentorship program, kẹ́ wọlé. Ẹ ṣé. Ẹ ká tẹ̀síwájú ní orí currency pairs tí à ń gbé yẹ̀wò. Eléyìí tó tẹ̀lé ní New Zealand paired against USD. Mo máa ń sọ fún yín pé AUD paired against USD àti New Zealand USD, ọmọ ìyá ni wọ́n, ọmọ ìyá ni wọ́n. A lè sọ pé bíi Kẹ́hìndé àti Táyé. Ibikíbi tí owó orílẹ̀-èdè Australia bá ń lọ ní New Zealand a máa tẹ̀lé. New Zealand a máa tẹ̀lé torí pé ètò ọrọ̀ ajé wọn ó ní ìrẹ́pọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tí ẹ̀ tí mọ̀ nǹkan tá ń pè ní currency correlation, lẹ́ẹ̀kan sí, ìrìn àjò yín pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ gidi gan ni. Ẹ wọlé fún ètò ẹ̀kọ́ níléèwé Chart Empire Trading Academy. Ẹ pè wá sórí 09060201255. Tí ẹ bá sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ pè wá sí +2349060201255. Ẹ lè pè wá sórí WhatsApp tàbí Telegram. Ẹ̀yin tẹ́ bá wo fọ́nrán yìí, tẹ́ bá wò débi bíi tí ẹ wò débi, mo kí yín kú oríire, mo kí yín kú oríire. Ẹ wá comment sílẹ̀ ní abẹ́ fídíò yìí àwọn topic tí ẹ fẹ́ kí a gbé yẹ̀wò nínú fídíò wa tí ó ń bọ̀. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá wo fídíò yìí dé ibi tí a wà yìí, mo kí yín kú oríire, mo kí yín kú oríire. Ẹ wá comment sílẹ̀ àwọn topic tí ẹ bá fẹ́ ká gbé yẹ̀wò nínú technical analysis of trading, yálà nínú ọjà forex ní, crypto ní, stocks ní, commodity ní tàbí index market. Ó yá, ẹ máa comment sílẹ̀ báyìí báyìí. Èmi fúnra mi, mo máa wo comment yín, màá reply sí lórí. Ó yá, ẹ comment báyìí. Jẹ́ ká tẹ̀síwájú. Tẹ́ bá wo New Zealand paired against USD, ó bullish náà tàbí kò bullish? Ó bullish náà. A rí pé ó bullish ní lọ sí òkè. Ẹ ká lọ sí orí àkókò tó ga jùlọ, ká lọ kan tó ṣẹlẹ̀. Òkè, tá wá sí bíbí weekly chart, bullish náà ni. Tá bá lọ sí orí day chart, bullish náà là ń bá lọ. Ká lọ sí orí 4 hour chart. Ìyẹn weekly chart ní chart ti ọ̀sẹ̀, daily chart ní chart ti ọjọ́, 4 hour chart ní chart wákàtí 4. Tá bá wo chart dáadáa, ṣe rí ìrìn àjò tó ń lọ ní àárín àwọn tó ń rà àti àwọn tó ń tà, ó wà ní agedegbe méjì ọ̀run àti ayé. Tá bá nìkan jẹ́ agedegbe méjì ọ̀run àti ayé, yẹn túmọ̀ sí pé ó wà ní àárín, kò jọ ara ayé, kò jọ ara ọ̀run. Ìyẹn ni pé market wà ní àárín. Now, àmọ́ ibi tó fẹ́ lọ, ṣé ọ̀run ló ń lọ ní tàbí ayé? Àmọ́ òkè ní ọ̀run, ìsàlẹ̀ ní ayé. Bẹ́ẹ̀ ni, ó wà ní àárín. Mo máa sọ fún wa pé àwa tá a bá ń ṣe rírà títà nínú ọjà, ó léwu ká máa wọlé tí ọjà bá wà ní agedegbe méjì. Bẹ́ẹ̀ ni, ṣe rí báyìí. Ní alákọ̀ọ́kọ́, ọjà yẹn lọ ní ìfigagbága.
Ó tún wá wà ní agedegbe méjì, ìyẹn àárín, middle point. A fẹ́ máa wọlé ní àárín bíbí. Ìyẹn sọ fún wa pé ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ká ṣe sùúrù, ká jẹ́ kí New Zealand paired against USD kó wá sí ìsàlẹ̀, ká wá wo demand tó wà níbí, bóyá ó ṣeéṣe kó fún wa ní rírà lọ sí òkè, tàbí kó lọ ṣe sweep of liquidity tàbí grab of liquidity. Ẹ̀yin tí ẹ̀ tí mọ̀kọ́ tí ó ń jẹ́ grab of liquidity tàbí sweep of liquidity, ha, ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò yìí tó ń ṣàlàyé nípa liquidity sweep àti liquidity grab tí mo ṣe fídíò ní orí ẹ̀, tí ó wà ní orí YouTube channel wa. Ẹ lọ wò kẹ́ lè mọ ìyàtọ̀ tó wà láàrin liquidity sweep àti liquidity grab. Tí n bá wá rántí fi link yẹn sí abẹ́ fídíò, ẹ jọ̀ọ́, tẹ́ bá wo fídíò yìí débì, ẹ comment pé ẹ jọ̀ọ́, fídíò tẹ́ ẹ ní ẹ fẹ́ fi sílẹ̀ ní orí liquidity sweep àti liquidity grab, ẹ jọ̀ọ́, ẹ tí fi sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi sílẹ̀. Eléyìí á ràn mí lọ́wọ́ láti lè rántí láti lè wá fi sí abẹ́ description fídíò yìí. Ẹ ṣé. Now, nǹkan tá à ń sọ ni pé ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó lọ sí òkè, kó fún wa ní sweep bí, kó wá sí ìsàlẹ̀, kó tó fún wa ní demand bí, kó lọ sí òkè, kó wá ṣe kí ni, kó tẹ̀síwájú lọ síbi tó ń lọ. Tàbí ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó fọ́ òkè tí ó wà níbí, ìyẹn ní 0.60925. Ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó fọ́ resistance yìí, kó fọ́, kó dẹ̀ máa lọ. Bẹ́ẹ̀ ni nǹkan táwọn sọ ni pé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tí a bá ti rí kí ọjà kó débí tàbí kó dé ìsàlẹ̀ ń bí, kò sí trade. Àwọn level tó wà ní òkè ń bí tó jẹ́ 0.60945 ní point of interest, ibi tó jẹ́ pé àwọn tó fẹ́ rà àti àwọn tó fẹ́ tà, wọ́n ti máa wọlé. Ṣùgbọ́n má ṣe gbàgbé wípé ní apá òkè ń bí, a máa ní àwọn liquidity ní apá òkè ń bí tó jẹ́ buy side liquidity. Bẹ́ẹ̀ ni ní apá ìsàlẹ̀ ń bí náà. Ẹ má yẹ kí n máa lo àwọn òyìnbó tó tóbi jù so that a lè yé wa kan tá à ń sọ. Tó ń sọ ni pé ní apá òkè ń bí, a máa ní àwọn stop losses ní òkè fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ tà, àti àwọn tó fẹ́ rà, stop loss wọn ní ìsàlẹ̀. Ìyẹn túmọ̀ sí pé liquidity wà ní apá òkè ń bí, liquidity náà wà ní apá ìsàlẹ̀ ń bí. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, a máa farabalẹ̀ ká máa wá bí ọjà ṣe máa hùwà sí ní apá àwọn òkè ń bí bíi tàbí ní apá ìsàlẹ̀ ń bí fún rírà tàbí títà nínú ọjà. Tí ọjà bá dé bíbẹ̀, ẹ má ṣe jẹ́ ká wọlé ní apá àárín ní orí New Zealand paired against USD. Níbẹ̀ yẹn, ká lọ wo USD Canada. USD Canada, èmi fúnra mi mò ń ṣọ́ currency pair yìí, mò ń ṣọ́ dáadáa. Ó tún ní àwọn kan tó jẹ́ pé mo ṣàkíyèsí ní ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ṣe rí àwọn tí ò bá ní sùúrù, ó máa nira fún wọn láti lè kó èrè kó délé nínú trading. Kò ń ṣe ṣẹ́rí, kò ṣe gbìyànjú ló lè kó èrè kó délé nínú trading. Kò ń ṣọ̀rọ̀ ẹ̀ pé reality ni. Gàgà fún àwọn tó jẹ́ pé tí wọ́n bá ní sùúrù, tí a bá ní sùúrù, ó máa nira fún wa láti kó èrè kó délé. Bẹ́ẹ̀ ni mò ń sọ, ọ̀rọ̀ òtítọ́ ni, kò ń ṣèpè, reality ni. Kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tẹ́ bá wo market tó wà níbí, tẹ́ bá wò dáadáa, ìgbà tí market tó break out, tó fún wa ní bullish engulfing tó gùn, mò ń wò dáadáa nínú ọ́fíìsì mi. Mo ṣàlàyé, mo fi hàn manager wípé, "Ẹ wo bí market bó ṣe break out. Mo ti ń ṣọ́ market, ṣùgbọ́n èmi ò ní wọlé tí ò bá padà wá sí apá ìsàlẹ̀ níbí, mi ò ní wọlé." Ìgbà tó lọ, àwọn tó wọlé, ẹni bóyá sún padà wá sí ìsàlẹ̀. Ó tún ṣe break out again. Àwọn míì rò pé, ah, ó ti ń lọ, ẹ̀ka bẹ́ sí, wọ́n tún bẹ́ sí. Ṣètò bó ṣe ń ṣe sideways. Ṣe rí breakout àbí àwọn kan tó ṣẹlẹ̀ ń bí àti rí ìrìn àjò sọ fún wa pé àwọn tó fẹ́ rà, wọ́n ti ṣetán láti mú sún ọjà yìí lọ sí òkè. Ṣe rí, àti rí àwọn àwòrán sọ fún wa pé wọ́n ti ṣetán. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, èmi sì ń ṣe sùúrù láti jẹ́ kí ọjà kó ṣe kíni, kó sì wá sí ìsàlẹ̀. Ó sì ní àwọn liquidity tó wà ní ìsàlẹ̀ mi tó jẹ́ pé ọjà sì ní láti wá lò, láti lò gẹ́gẹ́ bí epo láti rìnrìn àjò pẹ̀lú ìbínú lọ sí apá òkè, ìyẹn tó bá fẹ́ lọ sí apá òkè o. Láìsí yẹn o, èmi ò ní jumping, mi ò ní bẹ́ sínú USD paired against Canada. Ẹ ká lọ sí orí àkókò tí ọ̀sẹ̀. Tá bá lọ sí orí àkókò tí ọ̀sẹ̀, a máa rí pé ní apá ìsàlẹ̀, a ní demand ń bí. Tí ọjà bá ti dé ìsàlẹ̀ ń bí, ó ń bounce off, ó ń bounce off. Ìyẹn demand wà ní apá ìsàlẹ̀. A lè wá sọ pé torí pé demand wà nínú market, kákan wá wọ nínú market láì ṣojú wa, láì rọpọlọ rí wa rárá. Ká lọ sí orí àkókò tí ọjọ́ kan, day chart. Tá bá wo day chart, bullish engulfing tí ó form tí mo sọ fún yín níwọ̀nba bí ọ̀sẹ̀ 2 kan sẹ́yìn nínú weekly forex market, ẹ bá ń tẹ̀lé mi, mo sì ń tẹnumọ́ wípé bullish engulfing yìí o, ọjà sì máa wá sí ìsàlẹ̀. Kí lọ́jà ṣe? Ọjà wá sí ìsàlẹ̀. Ṣùgbọ́n tẹ bá rí candlestick tó form bí, kò ṣe bullish engulfing, bullish outside bar, nítorí pé àwọn èèyàn máa ń gbé síra. Bullish outside bar ó yàtọ̀ sí bullish engulfing bar. Bullish engulfing bar ó ní okun àti agbára ju bullish outside bar. Ara ìdí tó jẹ́ pé a fi ń ṣe, a fi wà careful ní, tá a fi ń ṣọ́ra láti wọlé fún rírà ń bí ṣẹ́rí. So ní ọ̀sẹ̀ tó ń bọ̀, mo sì fẹ́ kí ọjà kó ṣe kí ni, kó sì wá sínú bí dáadáa, ká ṣe rí strong agbára tó pọ̀ ní ọwọ́ tó ń rà, kó sọ pé rárá, a fẹ́ sún ọjà lọ sí òkè. Láìsí yẹn o, Ó máa ní ewu. Ṣùgbọ́n àwọn tá a bá ń lo day chart ní àtiwọlé, bóyá tá à ń lo day chart, tá a bá fẹ́ wọlé, àwọn ibi tá a ti lè wọlé ni pé bóyá a fẹ́ wọlé, ṣe rí candlestick tó wà níbí, bullish outside bar tí mò ń sọ ní ẹ̀kan. Bullish outside bar yìí, òun ni a lè fi wọlé. Ìyẹn tó yẹ pé àwọn tó bá fẹ́ wọlé as a position trader, torí àwọn tó bá lo day chart láti wọlé, dá mi pé position trader ni wọ́n. Tó máa wọlé ń bì, stop loss wọn gbọ́dọ̀ wà ní ìsàlẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, market lè wá hit wọn out. And tá bá wọlé ń bì, tàbí stop loss wá sí ìsàlẹ̀ ń bí, a ní fi stop loss sí abẹ́ bullish engulfing yìí, torí market lè wà lo bullish engulfing gẹ́gẹ́ bí liquidity sweep. Bá rọra sún sísàlẹ̀ díẹ̀, tá bá ní ká wá ọjà wá sí low high tó wà ń bí, ṣe rí pé 1.2 risk to reward ratio ni ó lé, risk yẹn ó ti pọ̀ jù, kò worth ẹ̀. Tá bá ní ká lọ sí òkè ń bí, 3 risk to reward ratio ni, but èmi ń wá orí ọ̀fẹ́ tó jẹ́ pé market máa sún wá ìsàlẹ̀ dáadáa, tó jẹ́ pé tá bá tiẹ̀ wọlé ní apá ìsàlẹ̀ ń bí, tàbí stop loss wá sí abẹ́ bullish engulfing tó wà ń bí, táwa target òkè tó wà ń bí, ìyẹn first low high, a máa rí bí 3.8 tàbí 4 risk to reward ratio. Ìyẹn ni pé mò ń wá láti jẹ́ kí risk, ewu mi kó kéré, kí èrè mi kó fẹ̀ dáadáa. Ìyẹn là ń pè ní pé à ń wá ọ̀nà láti reduce risk wa, risk management. Ìyẹn là ń pè ní risk management. Bí ó ṣe wà nìyẹn. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, a sì ń dúró kí US Canada kó ṣe kí ni, kó sì wá sí apá àṣàlẹ̀. Ṣe rí i pé ó ní àwọn ẹrù ní òkè, upper shadow tó ń sọ fún wa pé àwọn tó fẹ́ tà wọ́n ṣe kí ni, wọ́n sì fẹ́ sun jà wá sí ìsàlẹ̀. Tá bá lọ sí orí wákàtí kan, ìyẹn 1 hour chart, ẹ máa rí i pé 1 hour chart wa, ẹ yẹ ká wò kan tí ọjà sọ fún wa nípa market structure ní orí 1 hour chart. Tá bá wo bí, kí la ní? A ní break lọ sí ìsàlẹ̀, but ọjà padà ṣe kí ni? Ó sweep break of structure yìí, ó wá da sweep. A break internal structure kan bí, a tún wá break external structure kan bí, a ṣe wá tún ní change of character ń bí. Ṣẹ́rí eléyìí ni break of structure lọ sí ìsàlẹ̀, ọjà sweep break of structure yẹn padà, sọ fún wa pé bullish ti wọlé. Àwọn tó jẹ́ pé a máa ń lo sniper entry, tó bá jẹ́ pé a fẹ́ lo sniper entry inú market, bíbí ló yẹ ká ti wọlé ní orí 1 hour chart. Èmi fúnra mi, mo miss trade yìí, mo dẹ̀ ṣàlàyé ẹ̀ fún manager nínú ọ́fíìsì pé, "Ah, sniper entry ní o," but 4 hour chart ni èmi wò, and then mo dẹ̀ ń ṣe àwọn kan nígbà yẹn, so 1 hour ló fi confirm. Táyé mo ti rí 1 hour yìí, sniper entry ni màá wọlé ń bì. Ṣe rí bọ̀, ó ṣeé ṣe kó jà kó ṣe kí ni, kó sì wá fill àlàfo tó wà ń bí. Ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. So àwọn kan tá ń wò ní orí USD Canada nìyẹn. Ní báyìí, ká kó ojú ẹ̀ papọ̀, ká kó gbogbo ẹ̀jọ́ papọ̀, ká kó papọ̀ pẹ̀lú bàbá gbogbo wọn tó ń ṣe gold. Congratulations, ẹ kú oríire, ẹ̀yin tẹ scalp gold, tẹ scalp gold nínú Gold Scalping Trading Signals Community. Congratulations, ẹ kú oríire. Mo rí bínú yín ṣe dùn tẹ́ ẹ̀ ń ṣe óblé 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 fún weekend. Congratulations. Ẹ̀yin tó yẹ pé ẹ̀ ti darapọ̀ mọ́nu free scalp gold and GBP USD trading signals community wa, ẹ̀ miss. Kò tí ẹ ṣe gold nìkan ni wọ́n tún scalp GBP paired against USD náà. Congratulations, congratulations, congratulations. Mo bá yín yọ̀, ẹ kú oríire. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ti darapọ̀ mọ́nu scalping trading signals community, ọ̀fẹ́ ni. Kílẹ̀ ń dúró ṣe? Ẹ wo link tí ó wà lábẹ́ fídíò yìí tàbí tí ó wà ní òkè fídíò yìí, ẹ tẹ link yẹn, ẹ register, ẹ follow instruction, ẹ follow instruction, ẹ farabalẹ̀ kẹ follow instruction, kẹ fi owó sínú account yín, kẹ máa trade. Ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀ ni, àwọn scalper ló jàǹfààní gold ní ọ̀sẹ̀ tí a lò tán yìí. Náà tá bá wo gold ní orí àkókò tí ọ̀sẹ̀, ìyẹn weekly chart, kí ló ń sọ fún wa? Tẹ́ bá wò dáadáa, máa rí pé gold bullish gidi gan-an ni. Ó sọ fún wa pé bullish, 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 but a ti ń rí ìfigagbága tí ó wà ní àárín àwọn tó ń rà àti àwọn tí ó ń tà. Ká lọ sórí day chart. Tẹ́ bá wo day chart, a lè sọ pé gold wà ní agedegbe méjì ayé àti ọ̀run. Òkè ní ọ̀run, ìsàlẹ̀ ní ayé, ó wà ní àárín. Mo sọ fún yín, ewu tó wà nínú agedegbe méjì ayé àti ọ̀run kò ju ara ayé, kò ju ara ọ̀run. Bẹ́ẹ̀ ni, tá bá ní a fẹ́ wọlé fún bíi fún rírà tàbí títà, ó léwu as a swing trader, but àwọn scalper, day trader, wọ́n lè máa jẹ àǹfààní ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe nínú free trading signals community 13 scalp gold àti GBP paired against USD. Scalp ni. Tẹ́ bá wo àwọn scalp tí wọ́n ṣe yẹn, ní market bá ṣe move, wọ́n á yá, trade your profit, trade to this, trade to this, trade to this, torí pé nǹkan tí wọ́n ṣe ń bì ó léwu gidi gan. So a gbúdọ̀ ṣe kí ni? A mọ̀ pé èṣù là bá ń jẹun. Ẹni tó bá fẹ́ bá èṣù jẹun, á lo síbí tó gùn. Bẹ́ẹ̀ ni. So nǹkan tí wọ́n ṣe nìyẹn tó máa fi ní pé market ti move, ó yá, trade your profit, ó yá, trade your profit. So bí ó ṣe wà nìyẹn. Ìyẹn túmọ̀ sí pé wọ́n wà smart, wọ́n lo ìpinnu, wọ́n gbé wọ́n trade pẹ̀lú ìpinnu ọlọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni. Now, day chart ní ìfigagbága ń lọ, a ṣáà mọ̀ pé gold wà bullish, ìyẹn dá wa lójú. Ní báyìí, tá bá lọ sí 4 hour chart, 4 hour chart ní, tá bá wò dáadáa, máa rí pé ìfigagbága yìí sì ń lọ. So àwa tá à ń swing, tá jẹ́ swing trader, àti nídìí láti máa ra gold o. A gbọ́dọ̀ jẹ́ kí market kò ṣe kí ni, kó wá sí ìsàlẹ̀ ní demand tó wà ní 4,550.68. Tó bá wá sí ìsàlẹ̀ ní apá bíbí, Ó ṣeé ṣe kí demand wọlé ní orí gold, ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Tàbí tó bá break bí, ó ṣe kó ṣe kí ni, kó tẹ̀síwájú lọ sí òkè resistance tó jẹ́ 5,596. So àwọn kan tí a ní ní orí gold ní. So for now, àwọn tá a bá ń swing, kò sí trade o ní orí gold o. Ṣùgbọ́n àwọn tá a bá fẹ́ wọlé fún scalping tàbí day trading, ẹ wọ link tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí abẹ́ weekly forex market analysis yìí láti lè jàǹfààní àwọn scalping àti day trading tí a máa fi sílẹ̀ nínú free scalping gold and GBP USD community wa. Níbí la máa parí weekly forex market analysis yìí sí, tí ó wà fún 16 to 20th of February 2026. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí live stream, ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí live, kò ń ṣe live, ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí weekly forex market analysis yìí, ẹ sọ pé mo nífẹ̀ẹ́ sí, ẹ tẹ comment yín sílẹ̀, màá wo comment yín. Ẹ pín fọ́nrán yìí, ẹ pín fọ́nrán yìí, ẹ pín fọ́nrán yìí, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀lé wa, ẹ comment sílẹ̀. And then náà, ẹ̀yin tẹ́ bá rí àwọn fídíò tí wọ́n tún sọ pé kẹ́ wá ra AI, kẹ́ wá ra bot, kẹ́ wá ṣe ìdókòwò, tí wọ́n sọ wípé iléèwé Chart Empire Trading Academy ni, tàbí tí wọ́n lo fọ́nrán mi, tí wọ́n lo fídíò mi, irọ́ ni o, irọ́ ni o. A kì í lo AI, a kì í lo bot, a dẹ̀ kì í ṣe investment company, a kì í ṣe ìdókòwò. Ẹ jọ̀ọ́, fídíò bẹ́ẹ̀, ẹ report ẹ̀, ẹ bá forward link ẹ̀ náà ká bá lè broadcast ẹ̀ nínú community wa. Ẹ ṣé. Màá tún máa rí yín nínú weekly forex market analysis tí ó ń bọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ manage risk yín o kẹ́ tó wọlé fún rírà títà. Ẹ rántí wípé ẹ gbúdọ̀ ṣe àtúpalẹ̀ ewu tó wà nínú ọjà dáadáa. Ẹ ṣé. A máa rí yín nínú weekly forex market analysis tó ń bọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé.